Ọ̀n rè dáwọ́lé o, uṣẹ́ ni ó gbéra sọ. Uṣẹ́ àtúnṣe, uṣẹ́ sísọjí, iṣẹ́ àgbédìde, òun ni Nehemiah àti ìran ẹmẹ̀wà rẹ̀ àti ẹ̀rá kan Ọlọ́run yàn kó kàn án jọ bẹ̀rẹ̀ wí wọ́n fẹ́ ṣe àtúnṣe o ní odi Jerúsálẹ́mù, odi Júdà kó wó sọnù. Iṣẹ́ ni ó gbéra sọ. Lùgbà kí Ṣáńbálàtì kọ́ rè gbọ́, èyí ni gan làkòrí ọ̀rọ̀ mi tòní. Lùgbà kí Ṣáńbálàtì ayé rẹ kó bá gbọ́ wíwọ́ ti dá ọ lé ohun àyèyẹ. Wí iṣẹ́ rẹ o, wí Ọlọ́run ti lọ́ sí. Wí àsìkò kò í retí láti mú ìpìlẹ̀ ilé sọlẹ̀, wí ó ti dé. Ìyẹn èrí kan yà, ìyẹn ohun àyè kan yà kẹ́sẹ̀ nínú ayé ọ̀nìyàn, ọ̀nìyàn yóò gbé bo àbí kí gbé pamọ́. Láàrin pẹ́ láàrin jìnnà, èrí rẹ á fọhùn o. Á fọhùn. Ukùn rẹ kàn án tẹ̀ sínú kàn án pẹlẹbẹ ṣe ní kàn rè pẹlẹbẹ sí lójoojúmọ́ ni. Á gbọ́mọ làǹtìlanti, ojú ràn bá lọ arú, kọ́dẹ̀ arú là. O. Lùgbà kí Ṣáńbálàtì gbọ́, òun ni àkòrí ọ̀rọ̀ mi lónìí. Nínú Nehemiah orí 2, kó bá wo ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Ló bẹ̀rẹ̀ ẹsẹ̀ 10 ni. Lùgbà kí Ṣáńbálàtì, ọmọ Hórónì, ará Hórónì, ìlú tẹ́lẹ̀ léyìí ni, àti Tòbáyà ìránṣẹ́ rẹ̀, ará Ámónì, ọjà kò gbọ́ ohun àyè kò fẹ́ ṣẹlẹ̀ ni, kò fẹ́ gbéra sọ ni, kò fẹ́ lálẹ́ wò ni. Inú jákun bí hàn. Inú bí hàn gidigidi. Bíbélì pé inú bí hàn gidigidi. Wí eré kan dẹ̀ mọ̀ọ́mọ̀ á o, wí ẹ̀ yá wá ure àtàláfíà ìyẹn ọmọ Ísírẹ́lì, pé ìṣe rán ló ṣẹ̀, ìṣe ké sí wọn níbi kan ẹ̀yà kan ti gbádùn nínú ìjọba ọ̀hún. Ìṣe wí ìyà jẹ ìyẹn ọmọ Ísírẹ́lì níbi, ṣùgbọ́n Ọlọ́run kò tẹ́ mọ̀ wí ìyà jẹ ìyẹn ọmọ Ísírẹ́lì. Wí odi ibẹ̀ ni wí ó ti wó palẹ̀, wí ẹ̀dẹ̀ síjọba mọ́, wí hàn lóná, wí hàn lómi. Ọlọ́run mọ̀ wí ìyà jẹ ìyẹn ọmọ òun, wí ihò kan ìgbà ètò nǹkan kan mọ́ lọ́rùn. Ọlọ́run mọ̀ wí ìyẹn ọ̀nìyàn wọn dojú kọ oríṣiríṣi nínú oko rán. Ọlọ́run mọ̀ wí ọ̀nì kò ṣùgbéyàwó kẹ́ẹ̀rọ ọmọ bí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó ti gbàdúrà wí ẹ̀ nínú òṣẹ́, ẹ̀ nínú ìrònú, ẹ̀ nínú ọkàn àrèbalẹ̀, ẹ̀ nínú ẹ̀gàn. Ìráyé mú ẹ̀ ń ṣẹlẹ́yà. Ọlọ́run mọ̀ wí kó ti rí lèyí ni. Ọ̀njà kò gbé Nehemiah àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ hàn, ó gbé hàn dìde. Ṣùgbọ́n kinní kan ló yẹ kí ayé a ẹ̀yà ọ̀nìyàn wí, eré àkẹ́yà kan jẹ́ pé òṣèdáràn, ohun kan yàn láàyò, ó ní pé ká ṣe adínàgbòkú fún òtẹ̀síwájú. Bọ́ọ̀kànrán ti rí lèyí ni, ohun kan yàn lèyí ni, ibi kan mọ́ra tì sí lèyí ni nínú ayé ran. Eré amúrìn náà, ẹ̀ ṣọlọ́dọ̀ ni bá, níbi iṣẹ́ ni o, nínú àjọ ni o, nínú ẹgbẹ́ ni ni o, wàá ríra múrìn, ajá kò mọ́ sùn ọ̀pọ̀, àsopọ̀ ọ̀tẹ̀, lòdì sí ohun àyèyẹ. Tí wọ́n bá ti rí i pé ọnìkan àbí eré kan fẹ́ ṣe ohun àyèyẹ, torí pé ìran yóò ṣe ohun àyèyẹ ni, à fẹ́ kọ́ ọnìkan kan kiri gbé ṣe, à ń ṣẹ́jú síra ran, à ń tàka síra ran, à ń tẹ wáyà ránṣẹ́ síra ran, à ń kóra jọpọ̀ wí ohun àyè kéré ń gbètè rẹ̀ o, ẹ gbọ́dọ̀ ayé bẹ́ẹ̀ ni pé ohun àyèyẹ àti hàn ti jà láti ọ̀run wá. Eré amúrìn, inú ìran ya ru, ìgbà kà bá mú àbá ohun àyèyẹ, kà bá mú a, à dìde láti pe ohun àyèyẹ, láti pe lòjà. Ṣùgbọ́n màá pe àkíyèsí rẹ sí Nehemiah Ṣùgbọ́n Nehemiah létẹ̀ rẹ̀, èsùn dàlágara, èsùn kàlọ́kò bá a nìyẹn ọdún bá ti lọ́rọ̀ lẹ́yìn kọ́ dẹ̀ mọ́ bí kẹ́ ẹ lọ. Ẹ̀sọ́ ni adarí hunrun, ẹ̀sọ́ ni kàn bí nínú ọ̀bùnrin ká yóò dojú àgbékalẹ̀ rẹ̀ àbí èròǹgbà rẹ̀ àbí ète rẹ̀, ká yóò dojú rẹ̀ bolẹ̀. Nehemiah mọ torí òdì kọ́ mú gba lẹ́tà látọ̀dọ̀ ọba Kírúsì owó àrán lọ. Kọ́dẹ̀mí lẹ́tà ní kẹ̀yà mú kó yẹn ọba kẹ̀ lágbègbè ibẹ̀ ní pété rán pátá náà gbọ́dọ̀ mọ́ sọ pọ̀ kàn pèsè kétékété kọ́ bá a nílò kàn ń ṣe àṣeyọrí. Èsì ká tí a ṣe o, ẹ̀ ọ̀tá rẹ̀ àpàpà gbọ́ wọ́n fẹ́ dá ọ lé o àyè. Àpàpà gbọ́ wọ́n rè mọ́tò, àpàpà gbọ́ wọ́n málẹ̀ ulé, àpàpà gbọ́ wí ọmọ rẹ wí ọ lọ síbi gíga, àpàpà gbọ́ wọ́n tètè invitation gbé ìyàwó ọmọ rẹ inú àbíọ̀n, àpàpà rí wí ukọ̀ ọ̀yà rẹ ti ń yọ ọ ti ń jáde dẹ́ẹ̀dẹ̀ẹ̀dẹ̀, àpàpà rí pé òun kété ó ti fẹ́rẹ̀ yí padà síre nínú ayé rẹ lògbà kí Ṣábálàtì gbọ́. Lónìí o, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run pé kété Ṣábálàtì ká gbọ́ nípa ọ̀rọ̀ rẹ, Ọlọ́run á jẹ́ ọ̀tẹ̀ rẹ, á jẹ́ ga ju tiwọn lọ. Ọlọ́run á gbẹ̀mí rẹ̀ ọ́ kó jẹ́ pé wàá mú run wọ́n, wàá mú borí ran lùgbà kan bá gbé òṣèrán dé. Jẹ́ gbọ́ o, mo wí olùmúrin àwọn àjèrè wọn, olùmúrin àwọn àjọ ni gbọ́, jẹ́ gbọ́ lùgbà kí Ṣábálàtì gbọ́, inú rẹ̀ ru, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Nehemiah ó ṣe àṣeyọrí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà àríbi dé sílé ìjọba Ọlọ́run.